Ẹ̀rọ àlùjọ tó lè mú sí balẹ̀ nìyẹn. Is a legendary musician that is lyrically fabulous. Ọmọ tó lè ní bá wọn fi mí kú dágan. Ó ní my musical dexterity is too much. Òkèrè nínú ayé mo ní sí àgàn. Gbogbo ọ̀nà bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ ló kù mí kù, mo ti dolórí ire. Gbogbo ọ̀nà bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ ló kù mí kù, mo ti dolórí ire. Gbogbo ọ̀nà bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ ló kù mí kù, mo ti dolórí ire. Gbogbo ọ̀nà bí ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ ló kù mí kù, mo ti dolórí ire. Mo ti dolórí ire, mo ti dolórí ire, mo ti dolórí ire. Gbogbo ọ̀run mi ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ ló kù. Gbogbo mi ti sá lọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pẹ́ ló kù mí kù, mo ti dolórí ire. Òṣùpá bá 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 kọ̀ orí ìfújò lẹ́lẹ́lẹ́. Sọ́yìn bá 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 kọ̀ orí ìfújò lẹ́lẹ́lẹ́. Kò sórí náà fáfiwé fújì láyé bí. Kò sórí náà fáfiwé fújì láyé bí. Sọ́yìn kò sórí náà fáfiwé fújì láyé bí. Fàṣàpẹ́ láti ìtò mọ́ láti kọ́ fújì láyé. Olúwa mi ò tán mọ́ mọ́ bá èdè gbogbo ẹni pẹ̀lú àjọ fi mọ́ ilé. Olúwa mi ò tán mọ́ bá èdè gbogbo ẹni pẹ̀lú àjọ fi.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.